Ó wá sílé wa láti wá wèèyàn kan, ó bá wa bíi méjìlá ń ta, ó kí wa, ó wọlé lọ. Ǹjẹ́ Ọlọ́run ọba, ọba ẹ̀dẹ́ ni, kò jẹ́ kó o bẹ́ni tó lọ wò nílé. Ó wá padà wá síta láti wá kí wa torí pé ó fẹ́ béèrè ọ̀rọ̀ lọ́wọ́ wa. Ǹjẹ́ bá ò bá dá Ọlọ́run ṣáà jẹ̀bi? Ìlú mọ̀ọ́ká àti gbajúgbajà ní ọlọ́ni, ṣùgbọ́n àwọn kan ló dúró tiẹ̀ nígbà tó ì tí ì jẹ́ nǹkan kan nínú ayé, tí wọ́n ṣà ń gbà ẹ́ níyànjú pé kó má jọ̀gọ̀nù. Wọ́n dúró tiẹ̀ gidi gan nígbà ìṣòro. Ògo ẹ wá búyọ tán, àwọn gangan ló fẹ́ rí mi wọn láàtàn mọ́. Ó dáa ká lọ́rẹ̀ẹ́ tuntun lóòótọ́, ṣùgbọ́n kò dáa ká gbàgbé ọ̀rẹ́ àtijọ́ tó dúró tini nígbà ìṣòro. Wò ó, kò sí nínú èrò tiwa pé kó o dẹdun arinlẹ̀ o, ṣùgbọ́n a kàn fẹ́ rán ẹ létí pé law of gravity ṣì ń exist ni. A ò ní sọ jù bẹ́ẹ̀ lọ. Olúwa kọ́ wa mọ̀ ṣe. Dókítà Olúṣọlá Ìmísí òun lórúkọ mi.
Sọ́nbẹ̀ yẹn, ìwà ẹ̀dá láyé la fi wé èso, ohun táwọn mẹ́tẹ̀ẹ̀ta máa ká ò máa ní wọ́n jẹ.